Àwọn èèyàn wọn ti kan sáárá ńlá sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí nǹkan tó ṣe fún igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, tó tún jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, ìyẹn PDP, Alhaji Atiku Abubakar, tó sì jẹ́ pé gbogbo èèyàn ló ń kan sáárá sí Tinubu pé kì í ṣe olóṣèlú tó ń ṣe òṣèlú ẹ̀tanú, àti pé bó ṣe yẹ kí òṣèlú kó máa rí nìyẹn, ìyẹn pé kó má jẹ́ òṣèlú ẹ̀tanú ni wọ́n ń bára wọn ṣe. Ǹjẹ́ kí ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kí ló ṣe fún Alhaji Atiku Abubakar tó jẹ́ káwọn èèyàn máa kan sáárá sí i? Òun máa ní ọjọ́ìbí ọdún 78, 78 years, tí Alhaji Atiku Abubakar tó ṣe lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tá a wà nú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 26 oṣù kọkànlá tí a wà yìí, lásìkò tí ọ̀pọ̀ àwọn èèyàn, pàápàá àwọn aṣíwájú àti adarí nínú ẹgbẹ́ òṣèlú PDP, tí wọ́n fi àtẹ̀jáde síta láti kí Àtíkù kú oríire. Ó ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ìní òun náà ló máa jẹ́ ọ̀pọ̀ àwọn èèyàn lójú pẹ̀lú bí ó ṣe fi àtẹ̀jáde síta láti kí Àtíkù kú oríire. Nínú àtẹ̀jáde tí ọ̀kan lára àwọn agbẹnusọ ẹ̀, ìyún olùrànlọ́wọ́ pàtàkì lórí ọ̀rọ̀ ìròyìn fún Ọ̀gbẹ́ni Sunday Dáre, tó fi síta lórúkọ Tinubu ló ti kí Àtíkù, bẹ́ẹ̀ ló gbàdúrà ẹ̀mí gígùn àti àlàáfíà fún ààrẹ. Kò dúró sórí eléyìí nìkan, ó mà tún jẹ́ kó di mọ̀ pé nínú àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ń ṣe iṣẹ́ àánú tán ràn àwọn èèyàn lọ́wọ́, èyí tó lóyìnbó ń pè ní philanthropist, ó ní Àtíkù, àti pé òun náà ó ti jìṣẹ́ jìyà fún orílẹ̀-èdè Nàìjíríà. Kódà ó kàn sára sí i gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tipẹ́tipẹ́ àti alábàárìn táwọn ti jọ ń bára wọn bọ̀, pàápàá lásìkò tí àwọn jọ dá ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀, pàápàá àti àsìkò táwọn jọ wà nínú ẹgbẹ́ òṣèlú Action Congress of Nigeria, ìyún ACN. Ọ̀pọ̀ àwọn èèyàn, pàápàá àwọn alátakò, ni wọ́n kan sára sí Tinubu fún tó ṣe yìí, tí wọ́n sọ pé n tó ṣe túmọ̀ sí pé kì í ṣe olóṣèlú tó máa ṣe ẹ̀tanú. Wọ́n ní pẹ̀lú bí Àtíkù bó ṣe ń gbógun tì í lẹ́nu ọjọ́ mẹ́ta, pàápàá láti bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, tí kò fẹ́ẹ̀ sí ọ̀sẹ̀ kan kí Àtíkù kó má sọ̀rọ̀ tako tàbí kó sọ̀rọ̀ àlùfàǹsá kan sí i. Wọ́n ní síbẹ̀ Tinubu kò rò gbogbo eléyìí, ó sì wá ààyè àti àsìkò láti fi kan sára sí Tinubu. Ẹ rántí pé ọmọ bàbá òṣèlú kan náà ni Àtíkù àti Tinubu tẹ́lẹ̀, pàápàá ọmọ bàbá òṣèlú kan náà ni àwọn méjèèjì, pàápàá ìyún ẹni tó jẹ́ gbajúmọ̀ olóṣèlú ilẹ̀ Haúsá ní olóògbé Shehu Musa Yar'Adua, tó sì jẹ́ pé abẹ́ ọ̀mbrẹ́là ẹgbẹ́ òṣèlú PDM tí bàbá náà tó dá sílẹ̀, ó ní Tinubu àti Àtíkù ni wọ́n ti jọ dàgbà. Àtìgbà náà ni wọ́n sì ti ń bá ọ̀rẹ́ wọn bọ̀, kó tó di pé Àtíkù jẹ́ kó di mímọ̀ pé òun ló ń sọ Tinubu di nǹkan dí òṣèlú nígbà tí ọ̀gá òun, Ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́, tó ní kóun gba gbogbo àwọn ìpínlẹ̀ tó wà lọ́gbọ́n ẹgbẹ́ òṣèlú AD, kóun gbà kúrò fún PDP, yún pé kóun lè gba àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú AD kúrò nípò, èyí tí Tinubu jẹ́ ọ̀kan lára àwọn tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó. Tàtíkù sì ní nítorí òun àti Tinubu àwọn jọ wà papọ̀, táwọn jọ jẹ́ ọ̀rẹ́, ló ń ṣe dalẹ̀ Ọbásanjọ́ tóun ò gba ìpínlẹ̀ Èkó lọ́wọ́ Tinubu. Bákan náà ni Tinubu náà máa ń sọ pé aláàánú lòun jẹ́ sí Àtíkù, nítorí pé ńgbà tí Ọbásanjọ́ àti ẹgbẹ́ òṣèlú PDP ń lù ní kòbókò àti ẹgbà, òun ló ń dáṣọ bò ó tó ń gbà sínú ẹgbẹ́ òṣèlú ACN láti fún un ní tíkẹ́ẹ̀tì ààrẹ wọn. Ṣùgbọ́n tó jẹ́ pé láti ọdún tó kọjá tọ́jọ́ figagbága láti díje du ipò ààrẹ, ìní ìjà wọn ti ní agbára débi pé ọ̀rọ̀ burúkú náà sọ síra wọn, kó tó wá di pé àwọn èèyàn wọn ń kan sára sí Tinubu lọ́sẹ̀ tá a wà yìí, nígbà tí kò gbogbo eléyìí tó sì kì í kú oríire ọjọ́ ìbí ẹ̀.